Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn security ò lè gun stage yìí. Àwọn security ẹ̀ bọ́lẹ̀ náà. Ọ̀gá security, please. Ẹgbẹ́ oníkiri. Ah, you got you wẹ́ sisi o ò rí kíní yẹn ni. Hey, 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 ta ló lórí?
I won't climb up to me, but let the other say this mic.
Calm down, calm down.
Now, please, can we have the microphone?
You can't stay there. You can't stay. See what Designer kọ́. Actually.
Yes, ma'am. Yes, ma'am.
Àwọn onímọ̀tò yìí. Ẹ gé dànù. Ẹ gé orí ẹ.
Guy, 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 guy. You don't stand, bend down, bend down. Bend down, bend down.
Bend down, bend down. Somebody dey your back.
Olúwa mi, mo dúpẹ́. Please sing along with me. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo wá dúpẹ́ o. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yìn bàbá, èmi nìkan ló. Ìwọ lọ́lọ́run mi, ìwọ ẹlẹ́dàá mi o, ọba àwọn ọba, Olúwa Olúwa, ọba títí láyé, kò lè yí padà, èmi ọba yọ títí ayé. The last one. Praise God. Hallelujah. Praise God. Amen. Praise God. Hallelujah. Praise God. Amen. Well, today, I declare today that today is the day that the Lord has made, and we shall rejoice and be glad in it. Kábíyèsí, inú mi dùn púpọ̀ ní èyí pé ọjọ́ bí yín tí a ń ṣe, inú mi dùn. Láwọn sọ fún yín pé àti wà ní France pé ní agbára Ọlọ́run á wà bí ìrìn ọ̀yọ̀ wá. Ọlọ́run ẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí mi dùn Dàgbàsókè báyìí o, gbogbo mi tẹ́ bá ní báyìí o, tó ti dàgbàsókè. Mo ṣe ní pé màá wálé mi láti wá bá yín ṣe àjọyọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀lé wá sí bíbélì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tẹ̀wá bá kábíyèsí ṣe àjọyọ̀. Ẹ̀yin náà, nǹkan dáadáa lẹ́yìn náà máa máa rí o. Mo ní nǹkan dáadáa lẹ́yìn máa máa rí o. Gbogbo àwọn kábíyèsí nílẹ̀ wá bílẹ̀, mo kí yín o. Pé ẹ wá, my namesake, ẹ ṣe gan onílù àti bàbá wa, gbogbo àwọn kábíyèsí tó wà bí àtẹ̀yìnjòyè àti ẹ̀yin tẹ́ wá láti ìlú òyìnbó or any Africa tẹ́ wá síbí ìgbà bàbá ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo tẹ̀yin náà fẹ́, Ọlọ́run á ṣe fún yín. Èmi ò kì í ṣọ̀jọ̀ ọ̀rọ̀ ká máa jó, ká máa yọ̀. Mo lè ti múra, mo ti wọ bàtà mi. Èmi àti bàbá mi a máa jó jẹjẹ lẹ́nu. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you for coming. I love you all. Ọ̀ṣun.
Ẹ ṣé, thank you very much. Please, let's put our hands together for our ẹ jẹ́ bá mi kú ọ̀rọ̀ lójú ọ̀nà òyìnbó ìfẹ́ lọ kí kábíyèsí. Ẹ jẹ́ kó máa lùlù lọ́bẹ̀ yẹn. Ẹ jẹ́ kó máa lùlù lọ́bẹ̀ yẹn, kó máa lùlù fún gómìnà. Ẹ jẹ́ bá mi kú ọ̀rọ̀ fún òyìnbó yẹn, please. Let him go and drum for His Excellency just for a minute there. Ẹ jẹ́ bá mi kú òkú ẹ̀yẹ orú mú àwọn èèyàn wọ̀nyí, mo fọlọ́ bẹ̀ wá. May I humbly call my father again on stage here, veteran broadcaster, a tutor, a man who find a thousand times of time. Prince Bisi Olatileyin, please come on stage. Daddy Bisi Olatileyin, please come on stage. Èmi ò sọ fún mi tún fún
Now, ladies and gentlemen, Kábíyèsí Ọba Adenugba, are you going? Thank you for coming. And Olórí came all the way from Ago-Iwoye. Now, ladies and gentlemen, I am pleading that everybody
Please.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.